Allahu Akbar.
Ọjọ́ ayé kò lópin.
La ilaha illallah.
Tí wọ́n bá ní àlùkìyámà òde, gbogbo ọjọ́ tílẹ̀ bá máa ló ń kú 1,000 years.
Allahu Akbar. Allahu Akbar.
Àṣẹṣe ni wà á rí dí.
Anil mushrikin asda bima tu'mar wa a'rid anil mushrikin.
Kú lọ́dọ̀ wọn ní jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àfáà bá ti ń bá wọn ọ̀sẹ̀ bọ́ sí, irú àfáà bẹ́ẹ̀ ni ó ṣe wá sí fọ́sẹ̀ bọ́ pé tí ń ṣe ọ̀dà.
La ilaha illallah.
Ṣùgbọ́n Ọlọ́run fi ayé ó fi hàn wọ́n, kò jẹ́ kí ayé ó yé wọn.
Allahu Akbar.
Ayé.